Ọmọ Oòdùà, wọ́n ti ń lépa ẹ̀mí olóyè Sunday Igbòho. Àwọn wo? Àwọn tí a pè ní ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n tutọ́ funfun sínú, wọ́n tu dúdú síta ni. Tó wá kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ọmọ Yorùbá, àṣírí ti tú pẹ̀lú gbogbo ipa ribiribi tí olóyè Sunday Igbòho kó nílẹ̀ Yorùbá láti rí i pé insecurity ó dópin nílẹ̀ Yorùbá tán. Síbẹ̀ a sì tún rí àwọn kan tí wọ́n ní ìtara ìlara tí wọ́n tún wá bó ṣe máa ṣekú pa olóyè Sunday Igbòho látàrí iṣẹ́ tó ń ṣe, wọ́n ló fi ń dí àwọn lọ́wọ́. Ẹ wo, àṣírí ti tú o. Allegedly, gẹ́gẹ́ bí information tá a gbọ́ ni pé lára àwọn ọmọ ẹgbẹ́ OPC, Oòduà People Congress, ó mà ti jáde, ó ti tú àṣírí o. Orí bólóyè Sunday Igbòho ò bá jáwọ́, ó ní àfàìmọ̀ kí ó má jásẹ̀. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé kò ní ṣeé ṣe, nítorí ẹni tí Ọlọ́run ti lọ́wọ́ sí òun ló olóyè Sunday Igbòho. Ẹni tí Ọlọ́run fún ọmọ Yorùbá pé kó wá gbalẹ̀ Yorùbá là lọ́wọ́ Fúlàní, òun lolóyè Sunday Igbòho jẹ́. Kò sí gbogbo ọ̀nà tẹ̀yìn ọ̀tá yìí tẹ́ ẹ lè máa gbà láti rí i pé ẹ mú ẹ̀mí olóyè Sunday Igbòho wálẹ̀, Ọlọ́run ò ní fún yín ṣe. Ha! Ṣé ìlara ni ká pé léyìí ni? Problem táwa Yorùbá ní ni pé a kì í lè support ara wa. Ṣe rí ẹni tọ́lọ́run bá ti gbà fún, tó gbé fún wa gẹ́gẹ́ bí alágbára nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká gbà fún. Ṣùgbọ́n ká dúpẹ́ wípé àwọn alálẹ̀ ò gbà fún. Àwọn alálẹ̀ wọ́n ti tì í gángan. Ó ti wá jáde, ó ti bẹ̀rẹ̀ sí ní káàkiri pé tí olóyè Sunday Igboho bá múra, gẹ́gẹ́ bí ohun tó sọ, ó ní kí Igboho lọ jáwọ́ o. Ó ní tí olóyè Sunday Igboho bá jáwọ́, ó máa jásẹ̀. Wọ́n ní olóyè Sunday Igboho kò lè máa rubbish àwọn. Ìyẹn lára àwọn ọmọ ẹgbẹ́ Oòduà ni o. Olóyè Sunday Igboho lè máa rubbish wọn. Bẹ́ẹ̀ ṣé ká sọ pé ìlara leléyìí ni, àbí ká sọ wípé ohun tó ń gbé nínú wọn ló sọ síta yẹn? Dájúdájú, ṣe rí i pé ìkà èèyàn ń bẹ láàárín àwa ọmọ Yorùbá yìí náà ni. Ṣùgbọ́n lára àwọn ọmọ Yorùbá kan padà fún lésì, wọ́n ní tẹ̀mí ẹ̀ bá gbé, tó bá dá a lójú, kó bọ́ta kó wá dojúkọ lóyè Sunday Igboho, kó yé máa sọ̀rọ̀ lẹ́yìn lẹ́yìn. Ọmọ Yorùbá, kí ni ẹ̀ṣẹ̀ Ìgbòho tó fi wá jẹ́ pé ikú ni irú àwọn ẹni báyìí ń rorò olóyè Sunday Igboho? Ṣé ó ju pé òun dáàbò bo ilẹ̀ Yorùbá kí agbésùmọ̀mí má kó wa tán? Ó ti wá di tẹ́ ẹ̀ ń fi ikú tẹ́ ẹ̀ fi lé olóyè Sunday Igboho kiri. Ọlọ́run ò ní gbà fún yín o. Àwọn alálẹ̀ tó tú àṣírí yín, àṣírí yín ò ní bò. Bẹ́ẹ̀ ni, allegedly, kódà lára àwọn olórí ẹgbẹ́ OPC, òun ló sọ eléyìí o, òun ló sọ eléyìí jáde, tó dẹ̀ jẹ́ wípé ohun tó ń jó wọn lábẹ́ aṣọ tí wọn ò lè solve ẹ̀. Anyway, mo mú ìròyìn wá fún yín. Ṣe rí ara àwọn OPC tó ń sọ kátikàti tí ò lè defend ara wọn? Ǹjẹ́ ẹ mọ̀ pé nílẹ̀ Kwara, àwọn agbésùmọ̀mí jí olórí OPC gbé? Bẹ́ẹ̀ ni, ìyẹn Comrade Báyọ̀ Fábíyì, lára àwọn olórí ẹgbẹ́ OPC, pẹ̀lú èèyàn méjì kan mìíràn ní Òkè Ìrẹsẹ̀, ìyẹn ní Ìrẹ́pọ̀dùn Local Government Area ní ìpínlẹ̀ Kwara. Ṣé ẹ rí o? Ṣèbí ìyẹn ló jẹ́ kí wọ́n gbájúmọ́, ìyẹn ló jẹ́ kó gbájúmọ́. Ẹ wo àwọn tó jẹ́ kó ṣaláàbò lórí ilẹ̀ Yorùbá. A ti gbọ́ wípé agbésùmọ̀mí jí olórí ẹgbẹ́ OPC gbé. Bẹ́ẹ̀ Wọ́n wá dákẹ́, wọn ò lè sọ̀rọ̀ débi-débi pé wọ́n fẹ́ dún bẹ́ẹ̀. Ìbà Gani Adams, ṣé ká sọ pé àrọ́wọ́ yín ni àbí kí ni? Torí ohun tó fi lè mú kí ọ̀kan lára àwọn olórí tú àṣírí tó ṣẹlẹ̀ yìí, ṣé ẹ mọ̀ pé bóyá ká sọ pé oró tẹ́ ẹ ti pọ̀ sí wọn nínú ni? Ṣé ìlara la máa pè ní àbí kí ni eléyìí? Àwọn agbésùmọ̀mí jí olórí ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ yín gbé, ìyẹn Báyọ̀ Fábíyì pẹ̀lú àwọn méjì mìíràn. Ẹ wá ọ̀nà tẹ́ ẹ ṣe máa gba àwọn yẹn sílẹ̀. Ẹ wá ọ̀nà yẹn, ṣùgbọ́n ẹ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa bú Olóyè Sunday Igboho, tẹ́ ẹ ṣe máa takò ó. Ṣé ẹ rí i pé Yorùbá ní ọ̀tá Yorùbá ń gbà mìíràn? Ẹni tí Ọlọ́run ti fún wa láti gbèjà wa, ó ṣe wá jẹ́ pé àwa gangan náà ni ọ̀tá ara wa. Bẹ́ẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ti Ìgbòho, ní ìlú Ìgbòho, ṣé bàbá àwọn kan, ìṣòro Yorùbá ni pé kí má sọ pé bóyá ọ̀rọ̀ ègún ni ká pè é ni, ká má lè support ara wa. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé Ìgbòho àti fíìmù ni, pé gbogbo kìíní yẹn film stage lásán ni. Ó tiẹ̀ jẹ́ film stage, kò jẹ́ film stage, ẹ̀yin náà tiẹ̀ ta késẹ̀ tiẹ̀ síta. Bóyá tó bá tiẹ̀ ń ta késẹ̀ tiẹ̀ síta tó ń polongo ẹ̀, ẹ máa rí wípé ó máa signal sí àwọn agbésùmọ̀mí, ìbẹ̀rù máa bá àwọn agbésùmọ̀mí rádàdà nílé tá a fi ń takora wa yìí. Ìbẹ̀rù bójó máa bá wọn, wọn ò ní lè kù gìrì wá nígbà tó bá rí pé Olóyè Sunday Igboho ṣe léyìí, àwọn ọmọ Yorùbá ṣùgbọ́n àti ya support ẹ̀, ẹ máa rí pé security máa mẹ́ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ pariwo, kí ló ṣe? Irọ́ ni, edit ni, ó stage ẹ̀ ni, ó plan ẹ̀ ni, plan Tinubu ni. Kò sóríṣiríṣi ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mi ò sọ. Bẹ́ẹ̀ àwọn ẹ̀yà mìíràn tó bá ní irú Sunday Igboho yìí, wọ́n á máa jó, wọ́n á máa yọ̀ ni, wọ́n á máa gbé gẹ̀gẹ̀gẹ̀ báyìí ni. Ṣùgbọ́n àwa Yorùbá, àwa la ò kì í value nǹkan tá a bá ní, a kì í value ẹ̀. Ó yá, ó yá, ṣèbí ó stage ẹ̀ ni, ó àti ẹ̀ ni. Ààrẹ Ìbà Gani, ẹ̀yin gbẹ́ tí ẹ̀ stage kan lọ́tẹ̀ yìí. Ó yá, eléyìí tẹ̀ ti challenge yín, torí gẹ́gẹ́ bí information tá a gbọ́ lára ọmọ ẹgbẹ́ yìí, ìyẹn olórí Báyọ̀ Fábíyì tí wọ́n ti gbé yìí, a gbọ́ pé òun àti àwọn òun driver pẹ̀lú àwọn méjì kan ló fẹ́ lọ gbé ransom pẹ̀lú àwọn nǹkan mìíràn tí àwọn agbésùmọ̀mí béèrè, ló fẹ́ lọ gbé fún àwọn tó kọ́kọ́ jí gbé. Ibẹ̀ lágbésùmọ̀mí náà bá tún palẹ̀ mọ́ OPC o. Bẹ́ẹ̀ ààrẹ Gani Adams tó jáde láti ti sọ̀rọ̀ lórí ẹ̀ rárá rárá rárá. Ẹ tí ẹ lè gbọ́ pọ́n gbègbèsè, ṣùgbọ́n ẹ jẹ́ kí Sunday Igboho ṣe nǹkan, àwọn ọmọ ẹgbẹ́ OPC ló máa kọ́kọ́ jáde. Ẹ wọ ọmọ Yorùbá, ìjọ abá tó dẹ́kun àti máa jẹra wa lẹ́yìn ẹsẹ̀, ìjọ náà ni ọ̀nà tó là fún wa. Ẹ jẹ́ ká dópin ìwà wèrè yìí. Tó ẹ ìyá mi, bàbá mi, a máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ ẹ sì máa bẹ̀ náà wò, ẹ share. Ẹni bá wá láò ní dé, ẹ bá wa subscribe. Ó máa láàní délébà la fi ń kí yín pé God bless Oòduà Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.